Ìfẹ́ mi, àyànfẹ́ mi, ìwọ ni àtùpà tí ń tàn lójú ọ̀nà ọkàn mi, gẹ́gẹ́ bí oòrùn tí ń tàn ní kùtùkùtù. Ìbùkún ni ó jẹ́ fún ìrìn àjò ìgbésí ayé mi. Ìfẹ́ mi, ayé mi, gbogbo ohun tó dára láyé, n ò lè fi wé ọkàn rẹ, nítorí ìwọ ni ìbùkún t'Olódùmarè fi fún mi. Gẹ́gẹ́ bí òjò tí ń mú àlàáfíà àti ìrọ̀rùn báyé, ìwọ ni afẹ́fẹ́ tó ń mú ìrọ̀rùn báyé mi. Gẹ́gẹ́ bí ojú ọ̀run tí ń tàn ní ìfẹ́ rẹ ń gbòòrò lọ́kàn mi. Ìfẹ́ mi, ìdùnnú mi, dákun má fi mí lẹ̀, jẹ́ ká jọ wà papọ̀ gẹ́gẹ́ bí ẹyẹ tí ń fò lójú ọ̀run, kí ìfẹ́ wa lè jọba títí láéláé. Mo nífẹ̀ẹ́ rẹ, ìfẹ́.